There are times to talk and time to shut that mouth. There are times to talk and time to shut that mouth. Everybody join me and sing. There are times to talk and time to shut that mouth. There are times to talk and time to shut that mouth. There are times to talk and time to shut that mouth. There are times to talk and times to shut that mouth. Aginjù ìbẹ̀rù láyé jẹ́ o, ọ̀rẹ́ mi. Má ṣe bòbòkúbò mọ́ra, gbóhùn sókè. Wọ́n ní kó sọ̀rọ̀ sókè, ọmọ. Ṣe bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni bá dákẹ́ láyé. Tara rẹ̀ á bá dákẹ́ o. Bá ilé sọ̀rọ̀ níbẹ̀rẹ̀ kínní kan o. Ẹnu mi kọ́ lẹ́ ti gbọ́ yẹn o. Àwọn ìkókò, àwọn ajẹranjẹgungun. Wọ́n ń bẹ, wọ́n ń bẹ lóde. Ṣebí mi lóye, ṣebí mi lóye o, ṣebí mi lóye, ṣebí mi lóye o. Ẹ̀dùn ọkàn mi, ẹ̀dùn ọkàn tèmi wò, ṣebí mi lóye o.
Ẹ káàbọ̀ sà.
Ààrẹ mi báwo?
Ẹ rà sà.
Ṣàlàfíà ni?
Àdúgbò fọlọ́run.
Ṣé kò sí wàhálà?
Ẹ kò sí wàhálà kankan. Àmọ́ nǹkan kan rú mi lójú.
Kó tó rú ẹ lójú, where's my wife?
Ìyàwó yín bẹ́ẹ̀ nulẹ̀.
So kí ló rú ẹ lójú?
Ada fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Jẹnẹrétọ̀ ni màdàmú tàn. Wọ́n dẹ̀ ṣe múná dé, mo pé kí n wọlé kí n ṣe sákúgbèkà sókè. Mo gbálẹ̀kùn tí ó. Á ti fẹ́ tó 2 hours mo ti ń gbálẹ̀kùn, màdàmú kò ṣílẹ̀kùn o.
O dẹ̀ sure pé kò sí nǹkan kan?
A ní kò sí wàhálà.
Gosh. Babe, what again? Dá mi lóhùn, kí ló tó ń ṣe rẹ báyìí? Dá mi lóhùn, kí ló tó fẹ́ ṣe rẹ léṣe? As in, kí ló tó fẹ́ parẹ́? Ṣé lè tó ń ṣe ló máa solve problem ni? Àbí how many times mo fẹ́ sọ fún ẹ? Dá mi lóhùn.
There are times to talk and time to shut that mouth.
Babe, you know I love you so much.
There are times to talk and time to shut that mouth.
And let me tell you Ṣorí gbogbo nǹkan tó ń ṣe
Everybody join me and sing.
kò help life ẹ.
There are times to talk and time
Tí o bá ti bẹ̀rẹ̀ sí ronú, o ní láti máa fa nǹkan tó yẹ máa ń fà yìí. O ní láti máa mọtí. Sọ fún mi, ṣé ọmọ rí kan mọtí ni? Àbí ọmọ rí kan ń fa ilé tó ń fa ẹ̀? Dá mi lóhùn. Àti pé ṣorí ìrònú tó ń rò yẹn, ó máa ń ba nǹkan jẹ́ lára ni. As in, come on. Kí ló ń ṣe ẹ́? Babe, mo tún ṣe ń bẹ sọ̀rọ̀ náà tí wọ́n máa gbé sẹ́nu. Okay, hold on. Mo ṣe ń bẹ sọ̀rọ̀ náà ni. Ṣe fẹ́ gbọ́ tèmi sìn? Tí orí tí nǹkan bá ń ṣe yàn láyé, tẹ́ni ẹ bá tún wá mú ìrònú tó ń ro every day, every time, ó ń ba nǹkan jẹ́ lára ẹ̀ ni o. Ìyá wa sọ fún mi, gbogbo nǹkan tó ń ro yìí, tí nǹkan bá padà dá, tó ro anything mọ́, tọkàn ẹ wá balẹ̀, ṣó mọ̀ pé gbogbo ohun tó ti rò yẹn tó ti bà nǹkan jẹ́ lára ẹ̀, wàá tún wá máa mú owó nínú owó, wàá máa fi nọ́ọ̀sì ìrònú yẹn ni tí ò yẹ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Let me tell you, gbogbo nǹkan tó bá lè láyé tí èèyàn bá ní ìṣòro, as in, ó ṣì máa dẹ̀rọ̀. Okay? Let's go inside. Love you.
There are times to talk and times to shut that mouth.
That's my baby.
Ìgbòwàdà jìnnà ń bẹ lọ́kàn ọ̀pọ̀ ẹni tí wọn kò lè Bẹ́nikẹ́ni sọ.
Babe, your phone.
Ènìyàn ló kẹ́ṣin lóró, ẹṣin oníkà o. Ẹṣin was a gentle animal. Ọmọ adarí wọnú wọn sọ ọ́ di cannibal. Ṣèbọ́mọ àlè lórí inú tí kò bí. Ọmọ àlè náà bẹ́ẹ̀ tí kò gbọ́ o. Ọ̀rọ̀ yìí ta kókó gidi gan-an. Tindanda kùndé Marian Dansundere.
Babe, you okay?
There are times to time to talk. That man.
Stop. No.
Ohun gbogbo lásìkò.
Ọkàn ẹ̀. Babe, pẹ̀lú wọ́ọ̀kì alálẹ̀
Stop now.
Ṣùgbọ́n díẹ̀ náà ló soft yìí.
Stop. Ah. Mi lẹ́ now.
Kí ló ṣẹlẹ̀ ń sìn? Ṣé o fẹ́ sọ fún mi pé ó sì mọ̀ ní? Kí ló tó ń ṣe báyìí náà? Ọjọ́. What now?
Stop, stop. No, they stop
Wọ́n kí ló tó ń pariwo báyìí? Kí ló ṣẹlẹ̀ ń sìn?
Not in the mood. Stop.
Ò sí mood. Babe, you know what? Mi ò bẹ ṣàgídí. Mo ti gbọ́ ò sí mood. Tí o bá sí mood, tí n bá wà mood, fine. Nǹkan kan náà ni, okay. Mi ní fọ́pọ̀ ẹ̀ as in mi ní touch ẹ̀. Touch mi. Kàn fọ́ ní nipple mi, I'll be fine.
It's supposed to be a mutual thing. I'm not seeing mood ó jẹ́ sọ pé kì í ṣe kí n kì í ṣe nǹkan. Ṣé nǹkan tí ò bá wúyọ ṣé ò bá fagídí ṣe?
Bọ̀ kí ló tó ń ṣe báyìí náà? Kí ló tó ń ṣe báyìí gangan náà? Ṣé tó máa ṣe bí jẹ́ tó jẹ́ fún ẹ? Ṣé èmi kò sọ mí di jìjìrì nínú ilé ni? Láti jọ yìí. Ó ṣe nǹkan. Why now? Why?
Stop!
Oh, what stop?
Fi mí sílẹ̀ now. Ah. Do you want to force me? Ṣé o fẹ́ fagídí bá mi sùn sí ni? Ah ah. Wọ́n fi tipátipá ṣe nǹkan téèyàn fẹ́ ṣe.
B. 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 Àmọ́ kí ló ń ṣọkùnrin náà? A máa sọ pé mo sì mú all the time. Etí ò fẹ́ bá mi gbọ́. Pé mò ń gbóbìnrin kiri, ó wà pẹ̀lú mi lójoojúmọ́. Àṣẹ kankan mi ì ṣí láṣọ sókè rí. Mi ì mọ bí lè ṣe wà sí. Bẹ́ẹ̀ kan ju kan lọ. I don't know. God. Orúkọ mi ò rò mí o. Ah, èmi sọjí. Tí mi lè sọjí lórí ọmọ yìí rárá. Náà, bóyá bọ́ síta rárá pé bedroom ló lọ sùn mọ́jú. Wọn bí ìlàgó wọlé wá. Máa yẹ kó dé. Tí n bá ṣe anything mi ní sùn. Mi tẹ̀ ti ṣe anything. God.
Are you traveling?
Yeah, mo ń travel ni o. Mo ń jáde kúrò ní life ẹ̀. As in, mo ń travel out of your life. As in, kò fúnlẹ̀ sórí ọwọ́ mi. Ó rẹ̀ pé kò ní kan wà tí ò yẹ. Ó mọ̀ kó dáa kéèyàn bọ́mọ sọ̀rọ̀ kó gbọ́. Then wọ́n tún sọ pé ọmọ tó bá ń bá sọ̀rọ̀ tó bá warùn kì máì kí n tán ẹ o, ó ṣetán àti parun ni. How many times fẹ́ bẹ̀ sọ̀rọ̀ nulẹ̀? Wọ́n máa ṣe pé mi mo nílé, mi mo nílé. Bí àwọn kó wá bẹ́ẹ̀ ni mo ṣe ń bẹ̀ sọ tó lè gbọ́ sí mi lẹ́nu. Dá mi lóhùn. Ó mọ̀ pé ìwà tinú mi tinú mi tẹ máa ń wù ẹ́, ó máa ń kó bá yín ni. Tàbá máa wí tọ́sìn, wàá gbọ́ tí kalẹ̀, wàá máa mú bẹ́ẹ̀ tó ṣépè fún. Tó bá mọtí, wàá gbé kan sẹ́nu, á máa yẹri kuru báyìí. Ẹ̀ ń pè é ní bàbá àbí whatever àbí loud. Ó wá ń ládùúlé ayé ẹ̀. Òṣàbùbà lè gbè mí, ṣé bí mo bá ṣe bá mi ni. Sọ mí di táwà kálítù, àti tó bọ́ lọ́hùn dúró. Jẹ́ kí n bọ́ lọ́hùn dúró sórí ọwọ́ mi, kí ọ̀nà máa ṣe láì bá rẹ lọ. Mo play gentle boy, mo ṣe jẹ́jẹ́ pẹ̀lú ẹ, but gbogbo ẹ̀ náà zero ni. Zero ni. Àmọ́ máa bá yín sọ ẹ̀ ní gbọ́ tó bá ẹ̀ máa pẹ́ lórí ọkọ. Ẹ̀ lórí ọkọ, ẹ̀ lórí ìwà, ẹ̀ lórí anything. Àfọrí fake life. Ọ̀dẹ̀ ọmọ, ọ̀dẹ̀ játijàti wò ó. Ṣo fẹ́ gbọ́? As in, ó mọ̀ mí dáadáa, ó dẹ̀ mọ̀ mí tán. Mo ṣe ń lọ yìí, ọmọ first name, ọmọ middle name mi, ọmọ middle name mi, right? Ire ni mò ń jẹ́, náà sọ mí, ire ń jáde fún ẹ báyìí, àti ire ń lọ fún ẹ. Àti gbáre mú ẹ báyìí, ọwọ́ náà bá ló kù.
Láìláì, irú ò lè lọ fún Ó ṣùwọ̀n pé màá gbáre mu.
Má tiẹ̀ máa lọ, kí ló kàn mí? Èmi gan fẹ́ jáwọ́, àmọ́ ò fẹ́ kí èèyàn kan wà nílé ayé mi lára. Bóyá ó léèyàn tó máa sọ mi pé má mọ̀ tí má fa sìgá, má fa kìnìún kan. Má lọ.
Kí ló ń wá kiri sí? Sọ fún mi. Are you normal?
Ọ̀gá, kí ló dé, ẹ̀ ń travel?
Bèrè lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀ pé ṣé mo ń travel. My friend, lọ sí jẹ́ fún jàre jàre. Tí bá fi kan àmọ́ ẹ̀, o máa hate mi. Ó tún lọ́nà kò lè gba báàgì lọ́wọ́ mi. Are you normal? Lọ sí gate jọ.
Ẹ lé pé kí n gbé báàgì báyìí.
Lọ sí gate. Wá. Ẹ fi kanra tó ń ṣẹlẹ̀ nílé mọ́ ẹ. Wò ó, mo ń lọ yìí. Nítorí tó bá tún rẹ́sẹ̀ mi ń bí, kó gé ní o. Nítorí tó bá tún rẹ́sẹ̀ mi ń bí, kó gé.
Ọ̀gá, kí ló dé? Ẹ̀yin lọ́kọ́ màdámù.
Mo rò pé ó yá. Gé ní o, o ti gbọ́. Tó bá ti rẹ́sẹ̀ mi nulẹ̀, kó gé.
Ọ̀gá, ẹ má gbèsù láyé.
Òkè kí gbé báàgì fúnra mi sínú mọ́tò, right? And make sure kó gbé sọ́wọ́ ọnú báyìí.
Ọ̀gá, èṣù rèé, ẹ ń gbèṣù láyé rèé.
Gbé báàgì sókè, my friend.
Wàláhì ọ̀gá, ẹ fẹ́ gbèṣù láyé rèé, èṣù rèé.
Ó dà pé èṣù yẹn fẹ́ pa ẹ́, èṣù yẹn fẹ́ pa ẹ́ bí? Ó dà pé orí ẹ̀ yìí máa fọ́ kí ni mo rí ẹ̀ dànù. O ní láti bá mi wẹ̀yìn, màá bákọ̀ fún ara mi, ó ti gbọ́.
Mo fẹ́ bá yín ṣe géètì dáadáa.
Mo fẹ́ kí n pìrì fásitì ẹ̀ mọ́ gate.
Rárá, ọ̀gá, èṣù rèé o. Ah, ẹ má má gbèṣù láyé ọ̀gá. Èṣù máa rèé. Kí ni gbogbo jágbàjàgbà ìbá ìdúró Ọlọ́run? Nígbà tí gbogbo ẹ̀yin dùn tó ń dánṣẹ́ pè mí sí mi. Ó wá kàn báyìí ṣe wá ń pè mí kí má máa lálàṣe kiri. Èèyàn bá ní làákàyè tó jọkùnrin kò kì máa lọ ń kó bóbìnrin. Gbogbo ẹ̀wà tó dúró bẹ̀sẹ̀ tó lè mìíràn sákiri bí àjọ Lion Capital gbá bọ́ọ̀lù ní Czech Republic. Àwọn wa alábàáyé kò fẹ́ o. Ọkùnrin tó bá ti ní làákàyè, orí burúkú ló máa ń gbẹ̀yìn wọn.
Uncle Toks kan bínú lọ bẹ́yẹn. Ẹ gbogbo tó wá ń bínú yẹn, ṣé ìwọ ò bẹ̀ wọ́n ni, ò bá wọn sọ̀rọ̀ ni?
Wo nǹkan tó wù ló ṣe. Mi ṣáà ní para mi.
Jẹ́ ká sọ̀rọ̀ síbi tó rọ̀ wá. Nǹkan tí wọn náà ṣe ò dáa. Nǹkan tí wọn náà ṣe ò dáa. A lè tó báyìí ká má lè bára wa sọ̀rọ̀. Báwo ló ṣe máa sọ orúkọ bẹ́ẹ̀ fún boyfriend ẹ? Kó dáa náà.
Kí ni mo ṣe tí ò dáa? Ṣé gidi ni?
Àánú ẹ̀ ń ṣe mí, nǹkan tó ṣe ò dáa.
Really?
Nǹkan tó ṣe ò dáa.
Èèyàn sọ pé òun ò wà in the mood. Ṣé kò lè sọ bẹ́ẹ̀ ni? Ṣé o lè sọ fún boyfriend pé, "Baby, I'm not in the mood"?
Báwo ló ṣe máa sọ fún boyfriend ẹ pé ò sí in the mood? Tó bá sí in the mood lé, á lọ wà ní in the mood ń ta náà. Wo, tó tọ́ ni mò ń sọ fún ẹ. Báwo ló ṣe máa sọ fún boyfriend ẹ pé ò wà in the mood?
Wo, ẹ jẹ́ kí n sọ̀kan fún yín. Ọ̀rẹ́ tó bá máa bá ní kalẹ̀ kò ní dalẹ̀. Èyí tó bá máa dalẹ̀ kò ní bá ní kalẹ̀.
Tètè bá sòótọ́ ọ̀rọ̀ wo.
Ẹ fèmí lẹ́nu.
Ẹjọ́ máa ń rán ó ní tètè sọ tòótọ́ fún un. Ọ̀rọ̀ ọkọ àtìyàwó mà ṣe ń dá sí i. O mọ̀ bóyá bọ̀bọ̀ yẹn ó ti ṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó máa bá páìlì ẹ̀ jọ. Ó wá ń support ẹ̀. Báwo ló ṣe máa support ẹ̀? Ó lóun ò sí ìmúdò dẹ̀ tó wá ń support ẹ̀.
Ẹ bóyá o kì í ṣe big deal, kò ṣe every time nìyẹn máa ń wà in the mood. So torí mo sọ fún boyfriend pé mi ò wà in the mood, ó máa bínú lọ. Ṣàṣẹ̀ṣẹ̀ ń ṣe ni.
Mo ti gbọ́ nísẹ́yìn, kó tètè ṣara lẹ̀ fún, kó tètè ṣe kó tó ṣe, kó pọ̀mù, kó ṣe yáyò ká yáyò, kó tètè dé, kó tètè dé, kó tètè máa lọ síbi tó ń lọ. Oní pé ò sí in the mood, á lọ wà in the mood ń ta, kò sí wàhálà.
Yáò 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 kọ.
Tó tọ́ ni.
Yẹ́ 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 ni.
Mo sọ fún ayé ẹ̀fẹ́ bọ̀jẹ̀.
Wọ́n gún ẹ pa lọ́bẹ̀rẹ̀ mi lọ́ra, ikú bẹ pa ẹ́ lọ́bẹ̀rẹ̀ mi lọ́ra.
Ní Sunday Igboho.
Níbo? Èmi ọmọ àlù kan lọ́bẹ̀rẹ̀ wọ́n máa gún ya ẹ pa, àbíkú bẹ pa ẹ́, wọ́n bá níwọ̀n lọ̀gá máa gún ya ẹ ikú ẹ ọmọ sùgbọ́n iye ìwọ mi lọ́bẹ̀rẹ̀ mi lọ́ra. Èmi à níbo gáràjì wọn mọ̀ mi, àbíkú bẹ pa ya ẹ.
Máa fà bọ́ yọ èyí.
Ó yá, tó bá bí ya ẹ náà fàbọ̀ yọ.
Èmi àbúrò ẹbẹ̀.
Tó bá bí ya ẹ náà fàbọ̀ yọ, ikú máa pa ẹ́.
Èmi Èmi ẹlẹ́dẹ̀.
Àwọn ọmọ kúlẹ̀ lẹ́yìn ni. Àti ṣeré gan o. Ikú máa pa ẹ́.
Èmi èèyàn.
Lọ bèrè mi lọ́wọ́ yín kápítà. Lọ bèrè lọ́wọ́ kéde bàtà yìí. Ìgbà táwọn tábàkì pẹ̀lú tata ẹ̀mẹ́ta. Ikú máa pa yá ẹ.
Ah, honourable sir.
Ẹ má bínú mà.
Yes ma.
Ẹ má bínú mà.
What is going on?
Mummy, mo mọ nǹkan tó ṣe wọ́n, wọ́n ti pọ̀ tẹ̀lé àwọn kiri.
Ẹ ẹ mà á máa pẹ́ mi pọ̀ òun senior kíní kan kíní kan. Mo fẹ́ kún yá ẹ̀ pa kí n bá sípò senior yẹn ni.
Ba ìyá.
Ẹ má yẹ kí parọ́ tọ̀ yìí, olórí burúkú lélẹ̀ ìsà ikú dẹ̀ máa pàyà ẹ̀. Eléyìí bá mi fà á. Ó jẹ́ dírẹ́fà, mo fún ẹ ní head of department, HOD ẹ ló jẹ́ department. Ẹ ó dẹ̀ tún bá mi fà sọ fún èmi lè jẹ́ personal PA sí Honorable Pius, ó bá mi fà.
Ẹ̀gbọ́n kan, ẹ̀gbọ́n kan, ìyá ẹ lọ bèrè mi lọ́ra, máa gbọ́, máa wọlé ọlọ́pàá gbọ́.
Tó bá gún mi tó bá ti wọlé, kò ní dáfà bu ẹ̀bẹ̀.
Yé!
Tó bá gún mi tó bá wọlé, Sunday Igboho máa kú bá.
Yé!
Tó bá gún mi tó bá wọlé, rider ìdíṣàn bàjẹ́.
Ṣé ti gbọ́ mà? Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, ẹ máa ṣe èèyàn lẹ́nìí, máa gún ìyá ẹ̀, máa dẹ́kun. Máa.
Ẹ mọ̀ kan, ẹ mọ̀ kan, ẹ mọ̀ kan. Ó yá, ẹ drop.
Ẹ sà, ó ní kò lè wọlé mà.
Èmi.
Ẹ jẹ́ ń tẹ́ ìyá ẹ̀.
Presidential time wo.
Mọ́mì, ikú rẹ̀ máa pa ìyá ẹ̀.
Time.
Ikú rẹ̀ máa pa bàbá bàbá ẹ̀.
Bí mo ṣe lálàá yẹn nìyẹn, ẹ̀rù dẹ̀ ń bà mí gidi gan ni.
Sórí irú àlá bẹ́ẹ̀ yẹn, ó yẹ kó tó bá interpret ẹ̀ wá ti mọ̀ pé àwọn political enemies mi, àwọn opponents wa, àwọn náà ń gbọ́wọ́ kọ́wọ́. Ọlọ́run dẹ̀ ti fi hàn wá nìyẹn pé wọ́n fẹ́ gbọ́wọ́ o. Ogun tí Ọlọ́run bá dẹ̀ ti ṣẹ́, Ọlọ́run fi máa hàn yàn. Ọlọ́run ti fi hàn ẹ́ nìyẹn kí ogun yẹn má bàa ṣe kíni, kó má bàa gbérí. Don't worry yourself.
Ẹ bọ̀ tí èmi ò bá wá dá lábàá pé bóyá ká pé pásítọ̀, ká ṣàlàyé fún wọn, kó bá wa tún ṣe prayer sí i. Bẹ́ẹ̀ ni.
Tọ́lọ́run ti ṣe. Don't bother the pastor. Má jẹ́ kí ẹ worry.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká pé pásítọ̀. Jẹ́ kó tún bá wa ṣe prayer sí i.
Good morning, sir.
Yes.
Yes.
Good morning.
Yes.
Sir, àwọn tí wọ́n máa ń gba palliative wọ́n ti wá tà, sir. Yes, sir.
Wọ́n tó mélòó?
Yeah, they're up to 35 to 40, sir.
Okay. Kò sí nǹkan tá a máa ṣe àwọn fún náà láàárín ìrìn àti owó wọn ni.
Ẹ̀yin mọ̀ sá, àwọn tó wà ń Kòròdú wọn mọ̀. Wọ́n máa ń ṣá sí bẹ́ẹ̀ dé plenty.
Fún mi ní 2 minutes.
All right, sir.
Excuse me.
Good morning, ma. Morning, ma. I'm saying a good morning to you. Good morning, ma. The beautiful one. Madam, good morning, ma.
Oh, I'm sorry. Good morning.
How was your night, ma? It was fine.
It was fine.
Ma, I was about our breakfast this morning. It's not yet to be delivered outside.
Can you excuse me, please?
Oh, yeah,
Sorry, my name is Richard.
Precious.
Precious, wow, you have a very lovely name.
Thank you.
I'm sorry, if you don't mind, Mama, I like her more Jubailo. I really appreciate.
Okay.
You can just exchange contacts. I would like to talk to you better. Thank you. So can you just... Thank you so much. I can call you anytime, right?
Yeah.
Thank you very much.
Thank you.
Thank you.
Together we can make this company great.
Yeah, sure.
All we need to do is to have a very good marketing strategy. Láti ta nǹkan tá à ń tà ní company.
Yeah, all ideas are welcome, regardless.
Oh, sir, I suggest we should do more adverts on TV station and radio station in order to get more customers. Or what do you think?
Sheyi.
Sir.
Noted.
Noted, sir.
Okay. Any other person?
I feel we should sell to individuals, maybe some foundations, public figure, and the likes.
Okay. Okay. Okay.
Sir, my own idea is that èmi feel pé bóyá ká lo likes of celebrities to as brand ambassadors, because our fans wọn tó bá rí wọn ní òkè wọ́n ṣiṣẹ́ fún company and all that, this will create more customers for us.
Yeah. Sheyi.
Ṣé nǹkan? Nǹkan? Nice one. Nice idea. Nice idea.
Sir, mo like idea yẹn, but mo kàn fẹ́ come up pẹ̀lú nǹkan kan like.
Okay.
I think instead of using one celebrity láti jẹ́ brand influencer, a lè lo a lot of them, ká kàn máa sanwó fún wọn, kọ́ máa bá wa post. Bóyá ká lọ Yorùbá sector, ká kó àwọn èèyàn kọ̀ọ̀kan bẹ̀, then English sector, Hausa sector. So àwọn followers wọn bí ẹni pé àti la gbogbo Nàìjíríà gbà ní.
That's good.
Bravo. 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 Nice one. Nice idea. Lovely one. Lovely one. Ah, no, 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 no. Precious, you are good. You are too good. Ṣèyí, ṣo ní addition to it or àyọkúrò?
Rárá sir, I'm okay with it.
You're cool. Torí èmi fúnra mi, mo ti get n tí mo fẹ́ fàyọ gangan bẹ́ẹ̀. So, ìyẹn ni ó fi dá mi lójú pé ọlọ́pọlọ pípé làwọn tí mo bá tó pọ̀. Ok, mo dábàá ká mú pàdé yìí wá sí òpin. Ta ló support?
Ó ṣe kejì sir.
Ok, kéèyàn kan fún wa ládùúrà. Ẹni tí ó ti mọkùnrin rí kó fún wa ládùúrà. Eh? Virgins or federals? Federal.
But why tí bèbí ń ṣe báyìí? Ẹ́ pẹ̀lú mo ṣe love ọmọ yìí tó, ṣé kó tó rò pé mò ń tàn wọ́n ni? Kò yé mi. I don't understand. For God's sake, just pick your call. Just pick your call. Ṣe gbé lẹ́ẹ̀kan, for God's sake. I love you. Eh? I love you.
Ọ̀gá, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ ra, ẹ pẹ̀lẹ́ kú àtàárọ̀. Ẹ kíṣìnì ni mo wà, mo ń ṣe oúnjẹ lọ́wọ́.
Oúnjẹ ti wà lẹ́.
Ẹ àti yín ni wọn. Ẹ jọra yín gan o. Ẹ wo mọ́mí yín lábìjọ gidi gan ni o. Ẹ̀yin méjèèjì ẹ dẹ̀ jọra yín gidi gan. Ẹ káàbọ̀. Àbí wọ́n pàǹtí yín ni wọn. Ẹ káàbọ̀.
I'm sorry. Nǹkan tí mo ń mójútó lélẹ̀. Point of correction. Kì í ṣe àbúrò mi, kì í dẹ̀ í ṣe ẹ̀gbọ́n mi, kì í ṣe àǹtí mi. Ìyàwó àfẹ́sọ́nà mi lélẹ̀.
Kí lẹ́yìn náà mú wọn lọ síbẹ̀ tó fi gbowó lọ́wọ́ yín? Kí ló lọ ṣe ní junction? Kí ló lọ ṣe junction? Ẹ bá ti máa gbé wọn lọ síbẹ̀ tó máa fi gbowó lọ́wọ́ wọn. Abẹ́ bíríìjì ti wọ́. Ẹ
Ẹni tí mo fẹ́ fẹ́, tí mo fẹ́ fẹ́, òun lélẹ̀.
Ah, ẹ yé bá dẹ̀ má ṣe bẹ́ẹ̀, kí ló tẹ́ gbà wọ́n láyà? Ẹ bá ti má gbà wọ́n láyà, kò dáa, kò ṣe kò tó dáa.
Ta ló ń sọ̀rọ̀ alẹ́ ni tí mo fẹ́ fẹ́ lélẹ̀, ìyàwó àfẹ́sọ́nà mi tí mo fẹ́ fẹ́, tí mo fẹ́ fẹ́, obìnrin tí mo fẹ́ fẹ́, òun ni òun lélẹ̀.
Ìyàwó yín?
Ẹ.
Madam, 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 ẹ káàbọ̀ o, ẹ wò ó, ẹ kú oríire ni o, ẹ ti ṣe oríire o. Ṣé lọ́jọ́ tí mo ti wà ní ọ̀ndẹ̀ ọ̀gá yìí tí mo ti ń ṣe lọ́dọ̀ wọn, mi ì róbìnrin kankan pẹ̀lú wọn o. Ṣé wọ́n rọ́kọ̀ tẹ́ wọ yìí? Ẹ bá bọ̀ dẹ̀ ń bẹ́ o. Ẹ wò ó, ẹ ti ṣe oríire o. Ah, ẹ wò, kí ni kí n bá wọn ṣe? Ẹ bá mi kí n tó ní gbogbo ara mi gbọ́, inú mi ń dùn.
Máa get back sí yín.
Ta ni ẹ?
Máa sì pè yín, ṣé gbọ́?
Àwọn ta ló sọ bẹ́ẹ̀? Irọ́.
Máa pè yín, máa pè yín.
Ipò ẹ̀ máa pè mí.
Yes.
Madam, ẹ̀yà madam, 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 ẹ pẹ̀lẹ́. Ah, ẹ jẹ́ n bá yín àmàlà gbígbóná. Ṣó ti yé? Ah, ọ̀gá mi o, at last ọ̀gá mi gbọ́dọ̀ fẹ́yàwó o.
Sorry about that. I'm just trying to ring the so I would like to make a request. I don't know how to feel about it, but inú mi máa dùn tó bá lè ṣe fún mi.
What's that?
Tó ṣe wá sí pépà yẹn sí. I don't want you to leave today. I would like you can just leave tomorrow morning.
So that's the request, right? Ẹ ti bẹ̀rẹ̀ o. Ẹ ti bẹ̀rẹ̀ o. Anyways, I wish to do that. You know that's my office work. So whatever you want to do, do it now.
Okay, that's not the problem. But my life láti wọnú kitchen sir. Kí ni mo I want to prepare something special for you. Yes. For you to know.
Check back.
No, eléyìí yàtọ̀. It's very special. I really want to cook for you.
Ṣé bá ṣe dé láti eatery ṣe fẹ́ pa mí ni?
Forget about that. Eléyìí yàtọ̀. This is coming from me, not from the eatery. Yes.
Ṣé àfẹ́ ṣú ara mi?
I'm coming. Just
Sílẹ̀ jẹ́ kí n sùn lọ.
Why kò ṣe ṣé èèyàn máa ń sùn lóru time yìí? Why you sleep by this time? O ò lè sùn báyìí.
Why sì mi ṣe lè sùn?
Wàá dé sùn, wàá dé wà òkè, wàá dé jí láyọ̀ àtàlàfíà.
Ó ṣọ́ pé màá jí láyọ̀ àtàlàfíà.
Mi ò lè jí láyọ̀ àtàlàfíà tí mo bá sùn báyìí o.
Kò wẹ́ kó jí láyọ̀ ni.
Mo ṣòro, àmọ́ mi tiẹ̀ ní tí mi ní stress rárá, just Ṣe nǹkan tó lé.
Leave me alone.
Fi sílẹ̀ bá wà tó ń ṣe báyìí. Ṣé mo ṣe dá wà yìí ó wà òkè?
Ó wà òkè.
Má fọwọ́ kún.
Please, do you want to rape me? Please, please, your job. Ah, ṣé dandan ni?
Mo fẹ́ sọ fún ẹbí mi, mo kàn fẹ́, àwọn tó mo kàn fẹ́ gist ẹ láfa. Wait. Ah, ó dẹ ní sùúrù. Ah. Why tó ń ṣe báyìí? Kí ló tó ń ṣe báyìí fún mi náà? Kí ló wà ń bẹ̀? Kò sẹ́ni tí ń bí kíní. Ó dẹ̀ ń sọ pé rárá rárá, kí ló wà ń bẹ̀?
Ṣé dandan ni?
It's not matter of pé ṣé dandan ni, bọ́ tí ẹ jẹ́ ká try, why tó fi ń ṣe báyìí? Ẹ òun ó yẹ kí n máa bẹ̀ fún kinní náà. Mo sọ pé ijọ́ tí mo kọ́kọ́ wá bẹ̀, tí mo gba nọ́mbẹ̀, tí mi bá like ẹ, mi ní wá gba nọ́mbà ìjọ yẹn. Àbúrò wo bóyá bí mo ṣe rí, bóyá mo máa mi strong bẹ́ẹ̀ bí mo ṣe wáyé kan, tí ẹ jẹ́ ká try lẹ́ẹ̀kan. Ẹ ayi ṣòro nǹkan adúlọ́ mi fẹ́ ká máa pariwo.
You see, is it by force? I said I'm not in the mood.
Oh, think why you see, I will make you to be in the mood. Yes, I can make you to be in the mood.
Give me time.
You can see what you are.
Give me time. Ọjọ́ kìíní àná
Kàn sọ time, time, time gbà ó láfẹ́.
Oh, God.
Sórí kíní nǹkan ló tún máa jẹ́ kí n love ẹ sí. Sórí màá tún love ẹ sí tó bá ṣe, màá tún nífẹ̀ẹ́ sí ju ti tẹ́lẹ̀ lọ.
Dúró náà, ọjọ́ kìíní àná, mo ní kó fún mi ní hours àbí tí mo fi wà ní ẹ̀ títí dé ọ̀nà.
Ó ti padà wá sí àdé tí ṣe ní tì náà.
Hey, then give me time. Ṣo force me kí n tó wà ní.
Time lọ náà ni, time ò dúró de anybody. Tá bá yìí ti ṣe nǹkan.
Sí, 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 I don't want to do
Wọ́n máa ṣe lè fún mi at the same time torí mi ti wà in the mood báyìí.
Mo fi mood lẹ̀, please. Mo àbí kí n jẹ́ dandan.
Okay, ah, ṣe ní sinmi, jẹ́ ká wọlé. Just come back. Sure. I will just continue from the back.
No, don't do. Ah.
Oh, don't go.
Báwo ni?
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́.
Ṣé dáadáa ni?
Ẹ báwo ni night yẹn, ọ̀gá? Ṣé sùn dáadáa?
Night mi. Ok, kí ni ó wà fún breakfast láàárọ̀ yìí?
Ọ̀gá, orí ọ̀fọ́ mi o, kọ́kọ́ ṣe mí o, orí lọ́lọ́gbọ́n jí o.
Kí ni a ní fún breakfast? Kí la fẹ́ jẹ láàárọ̀ yìí? Kí ni nǹkan tó wà fún breakfast? Kí la fẹ́ jẹ?
Ẹ má fún mi lóògùn, ọ̀gá.
Kí la fẹ́ jẹ láàárọ̀ yìí? Kí la fẹ́ jẹ láàárọ̀ yìí? Kí ló wà fún breakfast láàárọ̀ yìí? Kí la fẹ́ jẹ?
Ẹ oúnjẹ? Oúnjẹ jíjẹ. Ẹ tẹ́fẹ́sẹ́ kí tẹ̀bà náà, máa tẹ̀bà, kò sí kọ́tà ní kí ṣe tí
Mi dárúkọ ẹ̀bà, mo ló kí la fẹ́. Ok, anything, no problem. Ní tẹ́ bá ti ṣe, no problem.
Kí bá yín pò kọfí.
Anything, kò sí wa, kọfí àtàmàlà náà dà.
Ẹ wo, ẹ wo, ọ̀gá, ẹ jọ, ẹ wo, ẹ jọ, excuse me o, ẹ jọ.
Kí n wá?
Ẹ rí yín ni.
Ẹ̀yin ẹ wá.
Ẹ ọ̀gá, ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀. Ẹ Ọlọ́run á máa ṣàánú yín o. Ọlọ́run á máa gbé yín lékè ní gbogbo ọjọ́ ayé yín gbogbo.
Àmín.
Ọ̀gá, ṣé rí ọ̀rọ̀ àwọn obìnrin, ọ̀gá, kí ọkọ máa ní sùúrù ni o. Ṣó ti yé yín? Ṣé rí lóru ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀, gbogbo ẹ̀ pápátá ni mo rí o, kó ṣe kó bí àmọ́ sùn wọ̀ra o. Ṣó ti yé yín ní sí? Àmọ́ ṣẹ́rẹ́ àwọn obìnrin, sùúrù lọ̀rọ̀ ọgbà. Ṣé tí wọ́n jẹ́ pé bàbá àti bí ọkọ mi gan tó bẹ̀rẹ̀ sí ní lé mi káàkiri báyìí, tó ń lé mi kiri báyìí, lé mi wọnú tọ́lẹ̀tì báyìí, akọ́tù sá wọnú bẹ́tírúmù ni akọ́tù sá màṣá máa sá kiri.
Ìyẹn tọkọ yín bá ń lé yín kiri, àbí?
Ẹ?
Tọkọ yín bá ń lé yín kiri, àbí?
Ẹ lóru yẹn, ọkọ mi tó bá bẹ̀rẹ̀ sí ní lé mi káàkiri, bóun fẹ́ ṣe eré, ó dẹ̀ lè tirẹ̀ mi ìgbà míì.
So
Ṣé wàá rí gbogbo ètò ìṣẹ̀lẹ̀ lóru ẹni, gbogbo ẹni mo rí o. Ẹ má ṣe sùúrù lórí ọ̀rọ̀ Ádámù.
Ẹ rí gbogbo ẹ̀, ẹ rí gbogbo ẹ̀, àbí? Wow.
Mi sùn wọ́n rọ̀, ọ̀gá.
That's amazing. Ṣé àwọn kí mo láìpẹ́ ṣe gbọ́ gbogbo ẹ̀ yẹn? Tí gbogbo bá ṣe ń sọ̀rọ̀ yẹn, gbogbo ẹ̀ lẹ gbọ́.
Ẹ wọ́n gbà fún yín ni.
So a jẹ́ pé gbogbo bí mo ṣe máa ń pè yín kẹ́ lọ́ bá mi bomi wá nínú kitchen, ẹ máa ń gbọ́, ẹ máa ṣe wà gbọ́ ẹ̀ gbọ́ ni, àbí?
Ẹ irọ́ ọ̀gá, irọ́, kò rí bẹ́ẹ̀. Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń wò mí, tẹ́ bá sún síwájú báyìí, tẹ́ sún lọ síwájú báyìí, téèyàn bá ń bá mi sọ̀rọ̀ látọ̀kan, máa follow ojú èèyàn ni máa follow àti wá like náà.
Bọ̀ ẹ̀ pé nígbà yẹn mo rí bẹ́ẹ̀ ṣe ń sùn tẹ́ ẹ̀ hanrun gbà yẹn o. Mo rí bẹ́ẹ̀ ṣe ń sùn tẹ́ ẹ̀ hanrun ní òru yẹn o.
Ọ̀gá, ẹ wo, ṣé rí bí mo ṣe sùn yẹn, gbọ́dọ̀ mi ní.
Gbogbo ọ̀rọ̀ yẹn ń fẹ́ sí ẹ̀ pé ọ̀rọ̀ yẹn jẹ́jẹ́ dà làwa ń sọ̀rọ̀ yẹn o. Ó dáa pariwo.
Nẹ́tíwọ́ọ̀kì ló sáré.
Gbogbo ẹlẹ́gbọ́ tá àti ẹ̀ pariwo tá a kàn ṣe títí mo sọ pé gbogbo ẹlẹ́gbọ́.
Irọ́, nẹ́tíwọ́ọ̀kì ló sáré, ọ̀gá.
Ó dáa bẹ́ẹ̀ ṣe máa gbọ́ sack letter yẹn náà nìyẹn. Bẹ́ẹ̀ ṣe máa gbọ́ sack letter yẹn nìyẹn.
Ọ̀gá, ẹ máa gbọ́gà, ṣé báyìí ló lówó orí mi? Gbogbo ibi tó bá fẹ́ rán mi lọ, ẹ rán mi lọ síbẹ̀, ẹ̀yin lè gbà mí síṣẹ́. Tẹ́ bá ní kí n lọ sí Ṣakí, kò síbi tẹ́ lè lọ. Ẹ wò ó ṣẹ́ nígbẹ̀tì.
Ok, Ṣakí lẹ gbọ́ ń sìn, ẹ gbọ́ sack letter mọ́, àbí? Ṣakí lẹ gbọ́, ẹ gbọ́ sack letter bí?
Má lọ.
Ok, bẹ́ẹ̀ ṣe gbọ́ ti òru yẹn, bẹ́ẹ̀ lẹ ṣe máa gbọ́ sack letter yín nulẹ̀.
Kí ni mo ṣe, ọ̀gá?
Iṣẹ́ yín ti bọ́ nulẹ̀, iṣẹ́ ti tán nulẹ̀.
Ah, ọ̀gá, ẹ má ṣe bẹ́ẹ̀.
No, ẹ má worry, ẹ má worry, màá sọ jẹ́jẹ́ fún yín kẹ́ lè gbọ́ dáadáa. Ṣé ti gbọ́? Iṣẹ́ yín ti tán nulẹ̀.
Ọ̀gá, ọ̀gá, ẹ má ṣe bẹ́ẹ̀.
Ẹ má worry, mò ń bọ̀, ṣé gbọ́?
It's a lie. She pious. Àwọn tó dìbò primary election fún máa wọn ọmọ kan tó ń ṣe o. Eléyìí máa ṣe nǹkan tó ń sọ yìí. Mo rò bẹ́ẹ̀. So eléyìí believe pé òun ló máa dáa jù láàrin àwọn government. Eléyìí. Wọn ò ríyàn dìbò fún. Àtọ́ àtọ́. Máa ṣe lé, máa ṣe yẹn. Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Eléyìí. Ẹranko tó dáwọ́ èèyàn bóra. Ọ̀. Ibo ni táwọn èèyàn bá mọ̀ pé ẹranko ni ẹ́? Change station jàre.
Sọ fún pé máa pè lẹ́tọ̀, mo ń celebrate. Sọ fún pé mo ń celebrate.
Wọ́n celebrate lọ́wọ́, sir. Yes, sir.
Ah, baby. Yes, thank you.
This calls for celebration.
Oh, yes.
Why you, my baby?
Onídúró mi, ẹ ṣeun o.
Ẹ ṣeun bàbá o.
Onídúró mi, mo dúpẹ́ o.
Àbàdúpẹ́ bàbá o.
Tó bá jẹ́ pé ènìyàn á ti máa sọ̀rọ̀.
Wọ́n ti máa bínú sí wa.
Congratulations. I can't wait.
Onídúró mi, ẹ ṣé o.
I am going to be a member of Federal House of Representatives.
Not once.
Not once.
Second time.
Congratulations. After this one,
2023.
Senator, I'll be a governor. You know what? Let us celebrate this.
Okay.
Drink, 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 drink.
Okay.
Drink.
Ma, congrats, ma. I'm so happy.
The whole world must know that.
Congratulations. I can't wait to be the Governor's daughter.
Congratulations.
Time. One time, two times.
So I'd like to do this for Of personal PA.
Yeah, bro.
Do it.
Incoming House of Assembly representative.
Yeah, bro.
Spend my money. Open it.
Ìgbà tí mo ró.
Iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga bàbá.
Ìgbà tí mo rò ó.
Thank you, kí lè yanu rẹ̀ láyé mi, mo rí pé ó ga, mo rí pé ó ga.
Ẹ kú jókòó. Yeah. How are you? How are you? Yeah, I'm so sorry for the delay. First of all, mo kọ́kọ́ fẹ́ commend the effort of every one of you. Lórí last meeting wa, torí tí ẹ̀yin náà bá wulẹ̀ dáadáa, tẹ́ bá wo ẹnu ọkọ́, ẹ rí i pé things has been changed for good. Yorùbá dẹ̀ ní àgbájọwọ́ báyìí la fi ń sọ̀yà, àjòjì ọwọ́ kò ń ṣe kíni, kò gbẹ́rù dórí. So thank you, thank you, thank you so much.
Sir, ẹ̀yin la máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ jù because ọ̀pọ̀lọpọ̀ ló máa ní iléeṣẹ́ báyìí tẹ́ pé tí wọ́n bá mú àbá wá ní méjì mẹ́ta, nǹkan tó bá wọn ẹni yẹn ló máa ṣe. A dẹ̀ dúpẹ́ pé ẹ accept suggestion wa. Ẹ ṣé gan, God bless you, sir. So ọpẹ́ mi kejì lọ sọ́dọ̀ Precious because suggestion ẹ̀ mo rí pé òun ló mú crowd wá. Then I'm really grateful. God bless you.
Ọlọ́run bá ní ká dúpẹ́ fún, because tí ò bá ń ṣe unity àti gbogbo bí àwa gan ṣe cooperate láàrin ara wa, kò sí nǹkan tèmi lè dá ṣe.
Àbí o, àbí o, àbí o. Yeah, I think the next, okay, sorry, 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 my bad. Ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Mo believe pé gbogbo wa mọ̀ Chief Pius dada. Chief Pius, yeah.
Yes, of course. Ṣé kìí ṣe máa tí wọ́n contest lábẹ́?
One is the one.
Okay. So what about him, sir?
So wọ́n ti win ní primary election wọn.
Wow.
So mo láyọ̀ láti sọ fún yín pé wọ́n wá láwọn fẹ́ ṣe little get together. So àwa náà dẹ̀ fẹ́ ká bá wọn plan event yẹn.
Wow.
So now èmi àti wife wọn ti sọ̀rọ̀. So n ta fẹnu kò sí ni wípé kí representative wá láti company wa kó wá gba order. Then tẹ́yìn náà bá tún wá ní additional one way or the other yàtọ̀ sí tán fẹ́ fún yín bí order, then you can add to it. So a lè níyọ̀, a lè ní Maggi sugar, a lè dùn dáadáa. So ẹ̀hẹ́n, ṣe ti understand? So ẹ̀yà yan èèyàn mẹ́ta lára àwa representative tàwa níbí báyìí. So ẹ̀yin tó ju yín gún régé dáadáa yìí ni o. So ẹ lọ sí ọ̀dọ̀ chief, so ẹ lọ gba order yẹn wá.
Sir, ẹ jọ̀ọ́, mo ní suggestion, sir. Èmi feel pé bóyá kẹ́ mú inú wa tó máa lọ. So that there won't be any sentiment pé bóyá akọ mọ́ra wa ta láìka wa.
Oh, sentimental bíi ti báwo? Ọ̀gá ti sọ already, wọ́n ní ká pick anybody láàrin wa. And moreover, Àwa tá a represent each department la wà ńbí, so we can just choose by ourselves. Abi, what do you think?
Àbí? Tó bá dẹ̀ jẹ́ pé yẹn máa fàkùn sínú, like she said, bóyá kí mi fúnra mi dẹ̀ pick láàrin yín gbà yẹn.
Bí kẹ̀tì appoint èmi kí n pè máa kọ́kọ́ pick ara mi.
Ṣé o ò ní lọ sọ́jà lọ raṣọ? Èmi ló máa lọ fẹ́ lọ sọ́jà lọ raṣọ, ò ṣe kankan. Okay, one plus another two, suggest two, any other person three, any other person four, any other person five. Àmà.
I would like to say a big thanks for you coming down to this beautiful apartment. Yeah, I'm Komolafe Kolawole. I'm personal PA to Pius, His Excellency Honorable. I mean, our Excellency to this personal Honorable Chairman to House of Assembly. I mean, this state. I would like to say a big thanks for you coming. Hello. Am I talking to someone? Okay. Ẹ jọ̀ọ́, I don't know what you guys care for. We have Ebripo, Iyán, Ọ̀fadà, Ìkọ̀kọ̀rẹ́.
Sorry, what's Ebripo?
I'm from Ijebu Ilesha, to be precise. Accent mi ni ọmọ Yefunbi, ọmọ ọba Fúnbìrì Kùnú Jọ́sìn, November 20. That's just it. I don't know if you want me to get you Ebripo, Ìkọ̀kọ̀rẹ́. We are all available here. Yeah. Yeah. Okay, okay.
Ẹ wo, ẹ kú jókòó dákun, ẹ̀yin èèyàn yìí.
Welcome.
Èèyàn ẹ̀tẹ́, what can we do for you?
Ẹ wo, honorable ní pẹ́ dé, wọ́n wàá jọ yín nísìn láìpẹ́ láì jìnnà. Ṣẹ gbọ́.
Oh, okay. Thank you very much.
That's too good. For more information, I would like to introduce to you. This is a guy from Ilora. That's just the accent, or just to be precise, his king's names are Ọba Aláàfin, Ọba tí kò gbọdọ̀ pa, tí àrùn gbọdọ̀ ṣe. He just came back from, he's the head driver of this house. Hey, give it to him, give it to him. He is the one handle his Honorable Pius láti lọ kákàkiri láti drive wọn. Àwọn rẹ̀ máa ń drive wọn. Yeah, driver.
Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ kú jókòó dákun. Ẹ ṣe mọ̀ pé bí kò sí bí ọba ó ṣe wà, ìyẹn bí honorable, ẹ̀wọ̀n ò ní ẹni tí ó jẹ́ bí ẹrú. Wọ́n sì lẹ́ni tí wọ́n ránṣẹ́ bí PA. Ṣe wá rí àwọn tí wọ́n ń sọ̀rọ̀ náà nísìn, ẹ kú mọ̀ pé ìlú Èkó ta wà yìí, ó gbolè ọgbọ̀lẹ̀, Ṣàkí máa ń ṣe bí ọ̀rá ni, egungun náà máa ń ṣe bí ẹran ni, kò tí ì yé yín. Ẹ lọ gbogbo èdè sì pọ̀ nínú Èkó, ẹlòmíì ọmọ kan ṣe di òfò, èdè ìranù tí ò yé èèyàn. Ẹ dákun, irú tí wọ́n bá náà nísìn, ẹrú ni ẹ jẹ́, ẹ lè mọ́ gbọ́n tí wọ́n ń wí o.
Ẹ má bínú o. Àti ẹrú àti ìránṣẹ́, same position lọ́jọ́ wà ní, àbí?
Let me bust your brain. You can see what I'm saying. I like that question. We are all equal before God. Ẹrú, ọba, because ọmọ tí òjò bá pa, ebi ló máa pa mẹ́. That's just it. He is a driver. His Excellency, His Excellency is here.
Yes. My name is Honorable Pius Federal House.
You're welcome, sir.
Thank you, sir.
Thank you.
Your Excellency.
Yes. You guys are from Keaton Events Planning Company.
Yes, sir.
That's good. Nǹkan tí a fẹ́ sọ ò really pọ̀ rárá. Nǹkan tí a fẹ́ sọ kò really pọ̀. It's not my department. Let him stay full.
Stop.
Before I was rudely interrupted, tí mò ń sọ ni pé madam ló máa take care yẹn. It's not my department, okay? And she will join you very, very soon enough, okay? Hello, babe. Can I see you 1 minute?
Okay, sir.
Just you, just you. Sorry, a minute, please. A minute. I'm coming.
Ẹ kú jókòó. Ẹ sáré nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan, ó ṣe tẹ̀lé wọn lọ́hùn, ọ̀rẹ́ ìfọṣọ wọn ni.
Aṣọ.
Ee, àbí ṣé wọ́n fọṣọ ọ̀gá nù? Ẹ dákun, ṣé mo lè mẹ̀yìn?
Anyways, I'm from Ekiti State.
Ekiti? Ah, have you married?
About to.
Ah, no, it's not good, bro. Now, I wish you be to my future wife. Oh. You don't mind, oh.
Oh, you're too late.
Ah, nothing late in front of God, oh.
You're too late, bro.
Kí lẹ fẹ́ mu báyìí?
Oh, okay.
Have you taken?
Taken. Yeah.
You mean she's pregnant?
Yes, you got it.
Ṣebí mi lóye, ṣebí mi lóye o, ṣebí mi lóye, ṣebí mi lóye o. Ẹ̀dùn ọkàn mi, ẹ̀dùn ọkàn tèmi wò, ṣebí mi lóye o.
He has the guts, the effrontery to touch me with his filthy hands. I'll show him the lesson that I will never forget in his life.
Precious, oya, so tó bá ti drop ẹ school, kọjú síbi ẹ o, má lọ máa ṣeré káàkiri o, ṣó ti gbọ́? So tó bá ti ṣe tán school, ṣáà dúró síta ibi tó máa ń dúró sí, so á lè easy fún mi láti rí ẹ. Má lọ máa fò kiri tí màá dé màá máa wá ẹ kiri tí wọ́n pé mo need láti kiri. Tí bá ti mú ẹ, màá lọ fi ẹ́ sọ́dọ̀ ìyájú mi. So èmi á lè continue lọ máa ṣe kiri mi. Tí bá dẹ̀ ti ṣe tán, màá ti padà wá mú ẹ, máa jọ máa bọ̀ nílé. Ṣó ti gbọ́? Ó yá, gbélé tẹ̀lé mi lẹ́yìn. Ó ti sáré ṣeré pa ṣeré pa, gbogbo ara ẹ ló ń gànmù yìí. Ẹ ó ti làágùn, gbogbo ara ti ń yọ̀ bọ̀yọ̀bọ̀yọ̀. Eré pa ẹ pọ̀ o, kọ́ ló ń ṣàánú ẹ. Ẹ rọra mà.
Ìyá mi, Precious, ṣé dáadáa ni?
Yà sí dà, ẹ rọra mà.
Ẹ ó jáde.
Ẹ mo ti mọ ọmọ yín dé jàre, mo fẹ́ kiri ìrọ̀lẹ́ lọ. So mo ní kí n wá mu sí ibà tí bá ti ń padà bọ̀ máa mu. Ẹ wàhálà ẹ pọ̀ o, ìgbà náà wà fọfọ ẹ kúkú mọ̀ mi ní pẹ́ ṣe máa. Yes.
Mo ní ṣojú òkè tìyín ni o. Àbírò àgbà wo ni tìyín?
Do you want any cold drinks? Let me get you.
Mo ní ṣojú kò kí tìyín ni o.
Are you sure? You know you're very fine. You're not talking to me. Why are you frowning?
Àbírò àgbà wo ni tìyín o?
Okay, listen. You're a very beautiful girl.
I don't understand.
Wà lọ́jà.
I'll make you understand.
Orí ọmọ tuntun wọ́.
I want to show you something.
I don't understand.
Listen to me. I want to show you something on your body. Okay? Just relax.
Orí ọmọ tuntun wọ́ o.
Don't be scared. Listen. Listen.
Ni o.
I want Show you something, okay? Come.
Àbírú àgbà wo ni tiyín?
Wait. I want to show you something. Hold on.
Mo ní ṣojú kò kí n tiyín ni o.
Wait. I want to show you something. Wait. Let me show you something. Wait. It's actually in your body.
Bàbá dàdí wa.
Wait, let me show you something. Wait, stop.
Àbírú àgbà wo ni tiyín o?
Stop struggling. Stop!
Precious. Ah. You don't want to go.
I don't want to go.
You don't want to go. Why? Eh? Why? Oda, if you say you don't want to go, where will I take you? Eh? Why will you say you don't want to go? You go.
Mama, I don't want to go.
Ah. You are saying you don't want to go, you don't want to go. You know that. Mi lè máa mú ẹ káàkiri, kí n máa mú ẹ kirikiri inú oòrùn. Eh? It's so that you can be comfortable, whatever it is. But you must see me, you understand. Èèyàn máa ṣe wàhálà nítorí ìfọkànbalẹ̀ tí yín kínú yín lè dùn. Ẹ ní mo gbọ́ wàhálà tí yóò ń jára bá nítorí tí ẹ ní appreciate ẹ.
I don't want to go.
Ó ní ẹni tẹ́ni mọ́, you don't want to go, you don't want to go, you don't want to go, fẹ́ kábùkù. Wàá tẹ́, wàá tẹ́ o, wàá tẹ́, wàá fi àtẹ́tẹ́ dì. Ǹjọ́ ò lè bẹ̀rẹ̀ sí ní gbómi lẹ́nu? But in fact, tí o kò tiẹ̀ nídìí, tí ẹ ti dánú bí mi gan pàápàá. Ó yá, yá gbérù mi. You don't want to go, then tell me you don't want to go, you don't want to go. Wọ́n wá bá yín sọ̀rọ̀ ẹ̀ ní pọ́tì. Ó yá gbérù mi.
Mandeli yaze nyamazunteli kazu. Nana ye. See, there are times to talk and time to shut that mouth. There are times to talk and time to shut that mouth.
You've been sitting here for how long?
Everybody join me and sing.
Mommy Jumi has been waiting for you. Let's go home.
Talk and time to shut that mouth.
Why? Why don't you want to go home? So what are you doing here, sitting down alone?
There are times to talk, time to shut that mouth.
Come on, let's go home. Mommy Jumi has been waiting for you since. Let's go home.
I don't want to go.
There are times to talk and time to shut that mouth. Mo ní ṣojú òkè tìyín ni o.
Are you alright?
Àbírú àgbà wo ni tiyín?
Why are you crying? Stop crying now.
Or did I hurt you?
Mo ní ṣojú kò kí tìyín ni o.
I know I didn't hurt you, so why are you crying? Anyway, listen, if I hear anything from anyone, either your mom or Mommy Jumi, about anything that happened here, I'm going to kill you.
Dádì wa. Àbírú àgbà wo ni tiyín o? Ṣé bàgbà kí wà lọ́jà?
Yes.
Kórí ọmọ tuntun wọ́.
Did you hear me? I'll kill you if I hear anything from anybody's mouth.
Àgbà ò gbọ́dọ̀ wà lọ́jà o.
Because I don't know why you're crying now.
Kórí ọmọ tuntun wọ́ o.
I didn't hurt you. Didn't you enjoy it?
There are times to talk and time to shut that mouth.
Because I was gentle. So why are you crying? You better stop crying.
There are times to talk and time to shut that mouth.
Don't forget what I told you. I mustn't hear this from anyone.
There are times to talk and time to shut that mouth.
If I hear it, that same day is when I'm going to take your life. Do you still want your juice? Should I go and get you your juice?
Aginjù ìbẹ̀rù láyé jẹ́ o, ọ̀rẹ́ mi.
Yes or no? Stop crying. Okay, what do you want?
Má ṣe bo bokúbo mọ́ra gbóhùn sókè.
I'll buy you anything you want. Tell me. Just tell me what you want.
Wọ́n ní kó sọ̀rọ̀ sókè ọmọ.
Ẹ ìyá mi, ah, Precious wà níbí, ó wà lẹ́gbẹ̀ẹ́ mi báyìí gan. Ó ń jẹun ni, mo ní kọ́ọ̀pù ráìsì fún un, ó ń jẹ ìrẹsì lọ́wọ́. Ẹ ò ń bọ̀, ẹ má pẹ́, má pẹ́ kó tètè wá mú un. Má pẹ́. Ah, mo dáràn. Ẹni tí mo wá ní kó bá mi wá ọmọ lọ. Ẹ ah, bàbá mi, níbo ló ti rí?
Ah, mọ́mì, tẹ bá mọ́mí tó lọ jókòó sí, òun nìkan ló lọ dá jókòó. Ọmọ yìí, mi ò mọ bó ṣe ń rìnrìn kúrìn báyẹn. Kí ló ń ṣe ń bíbà yìí? Ó ní kò sí. Akílẹ̀ tó fi lọ́lé, ó ní kò sí. Ó yá nìṣó ńlé, ó lóun ò lọ́sẹ̀.
Ìwọ ọmọ yìí, kí ló dé, kí ló ń wá kiri? Ẹ wọ́n ló lọ jókòó síbi aginjù kan, kí ló ń wá? Kí ló ń wá ń bẹ̀? Àbọ̀ gbọ́n tí wọ́n sọ ni. Ẹ́ kó kàn jókòó kalẹ̀ ń bí báyìí, wàá kàn déédéé lọ.
Ah,
Ṣó fẹ́ kó bá mi ni? Wọ́n tí ì wà, kí ló ń wá? Ẹ́ ọmọ tí mo bí ò fún mi lápá tẹ́ńṣọ̀n, ṣé wọ́n ló fẹ́ fún mi lápá tẹ́ńṣọ̀n ni?
ah, ẹ yá sọ fún ìyá ẹ o, torí ah, màmí, ẹ jẹ́ kí èmi sáré máa lọ.
Èmi ò tiẹ̀ ní gbàlẹ̀ mọ́. Èmi ò ní gbàlẹ̀ mo ṣe bàbá mi. Ó ṣe bàbá mi ní wẹ́ẹ̀tì ojú òní.
Yes ma. Àmín o Jésù. Àmín.
Ò ní dààmú o, ò ní ṣòro ṣe o, oore mo ṣe, ọlọ́mọdé òun náà.
Àmín o Jésù. Àmín o. Àmín.
A bá fi èsì yé àfi èsì bí mi gbọ́dọ̀ dìde lọ tajà, mi gbọ́dọ̀ dìde lọ́wọ́ àwọn tó ń tajà, wàá ta wàá dédé kú òbí báyìí.
Ibi ni wọ́n jókòó sí. Kí ló ṣe?
There are times to talk and time to shut that mouth.
Nothing. Mo ti wọ ẹnu ilé, mo kàn déédéé dé tàǹsì, mo rí ẹ̀ tó kájọ sí ibà. Kò dẹ̀ ṣe ń ká gbọ́gbọ́ kí n lé látàárọ̀ ni. O dẹ̀ ní nothing. What is wrong with you?
Times to talk and times to shut.
Did your teacher beat you?
Aginjù ìbẹ̀rù láyé jẹ́ Ọ̀rẹ́ mi.
What is wrong with you? What do you mean nothing? Tell me now. I know something. This is not my daughter. You fought with your friends. Someone took your money. What is now the problem now?
Anything from anyone about anything that happened here, I'm gonna kill you.
No, tell me. Okay, you know what? I'm not going to fight anybody. I will not fight anybody. What's the problem? Nǹkan tó bá ṣẹlẹ̀ ní kò sọ fún mi, kí ló ṣẹlẹ̀?
Kọ́lẹ̀ ti gbọ́ yẹn o.
Ó dẹ́ ṣe nothing, nothing, nothing. Ṣé fẹ́ bèrè ọ̀rọ̀ tí lọ́wọ́ ẹ ni? Ah, yóò lè bẹ̀rẹ̀ sí ní fọ̀rọ̀ bò fún mi.
Ọmọ mi tẹ́tí gbọ́ o.
Ah, Precious.
Àwọn ajẹranjẹ.
Precious.
That mouth. Wọ́n ń bẹ, wọ́n ń bẹ lóde. There are times to talk and time to shut that mouth. There are times to talk and times to shut that mouth. Ìgbòwàdà jiná ń bẹ lọ́kàn ọ̀pọ̀ ẹni tí wọn kò lè bẹ́nikẹ́ni sọ. Ènìyàn ló kẹ́ṣin lóró, ẹṣin oníkà o. Ẹṣin was a gentle animal. Ọmọ adarí wọnú wọn sọ ọ́ di cannibal. Ṣèbọ́mọ àlè lórí inú tí kò bí. Ọmọ àlè náà bẹ́ẹ̀ tí kò gbọ́ o. Ọ̀rọ̀ yìí ta kókó gidi gan-an.
Ṣó fẹ́ ṣe ara ẹ léṣe ni? Ṣó fẹ́ ṣe ara ẹ léṣe ni?
Kí ló ṣe? Ṣé nǹkan kan ṣe?
Ṣèbájọ wọlé ni, báwo ṣe fẹ́ mọ̀ nǹkan tó ń ṣe?
Kí ló? No, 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 no. Tó bá ní déjọ́, kí ló gbogbo ilé ìbá ẹ̀?
Kí ló ṣe? Sọ fún wa náà. Ó mọ bóyá tó bá ti sọ fún wa, ó máa rí solution sí problem. Àbí a kì í ṣọ̀rẹ́ ẹ̀ mọ́ ni?
There are times to talk and times to shut that mouth. There are times to talk and times to.
Bóyá kí gbogbo akókó máa ké ń gbà yẹn.
Kí ni náà? Kí ló dé náà báyìí?
Ọ̀rọ̀ náà sọ́kọ́ tó ṣe é náà.
Má ṣe bo bokúbo mọ́ra, gbóhùn sókè. Wọ́n ní kò sọ̀rọ̀ sókè ọmọ. Ṣe bẹ́ẹ̀ ni. Ẹni bá dákẹ́ láyé, tara rẹ̀ á bá dákẹ́ o. Bá ilé sọ̀rọ̀ ní bẹ̀rẹ̀ kíní kan o. Ẹnu mi kọ́ lẹ́ ti gbọ́ yẹn o. Àwọn ìkókò ń bẹ lóde o. Ọmọ mi tẹ́tí gbọ́ o. There are times to talk. Àwọn ajẹ́.
Kí ló ṣẹlẹ̀ báyìí?
There are times to talk and times to shut that mouth. Ìgbòwàdà jiná ń bẹ lọ́kàn ọ̀pọ̀ ẹni tí wọn kò lè bẹ́nikẹ́ni sọ. Ènìyàn ló kẹ́ṣin lóró, ẹṣin oníkà o. Ẹṣin was a gentle animal. Ọmọ adarí wọnú wọn sọ ọ́ di cannibal. Bọ́mọ àlè lórí inú tí kò bí. Ọmọ àlè náà bẹ́ẹ̀ tí kò gbọ́ o. Ọ̀rọ̀ yìí ta kókó gidi gan-an. Tindanda kundere, Mari yandansundere.
Fresh.
There are times to talk, that mouth. Ìgbà tó tá ló yẹ ká ṣe nǹkan. Times to talk and time to shut that mouth. Ohun gbogbo lásìkò wà fún o.
Since this is all you can have it.
Dára Lè
Tí ò bá jẹ́ pé àṣìṣe wa àṣìṣe kan dáadáa. Mo gbogbo tí mo tó òun gbà yẹn tó bá máa rán lẹ́wọ̀n.
There are times to talk and time to shut that mouth.
Child abuse.
There are times to talk and time to shut that mouth. Everybody join me and sing. There are times to talk and time to shut that mouth.
Nígbà tí òun jẹ gbèsè.
Talk and time to shut that mouth.
Ẹ máa fi owó pa gbogbo àṣìṣe yẹn rẹ́, right?
There are times to talk and time to shut that mouth.
Come and have me. Please find your call, please.
Yeah.
To shut that mouth.
I'll do anything for you.
Jẹ́ o, ọ̀rẹ́ mi.
Ṣé mi sì dè ní?
Má ṣe bo bokúbo mọ́ra, gbóhùn sókè, wọ́n ní kò sọ̀rọ̀ sókè ọmọ.
Àìdínkàlà fọwọ́ wà nínú ìjẹ̀bẹ́ bí ìdáyà máa lo kọ́ńdọ̀ káàkiri àdúgbò.
Báyìí sọ̀rọ̀ ní bẹ̀rẹ̀ kínní kan o. Ẹnu mi kọ́ lẹ́tí
Too young for that.
Àwọn ìkókò ń bẹ lóde o.
Ẹ ti gbàgbé position yìí lẹ́sẹ̀ máa kọ̀ ọ́ I get.
Àwọn ajẹranjẹgungun that mouth. Wọ́n ń bẹ, wọ́n ń bẹ lóde. There are times to talk Shut that mouth.
I get it. You know,
Yeah. There are times to talk and time to shut that mouth. Ìbùwàdà jiná ń bẹ lọ́kàn ọ̀pọ̀ ẹni tí wọn kò lè bẹ́ ẹnikẹ́ni sọ. Ènìyàn Ẹṣin was a gentle animal. Ọmọ adarí wo ló wọ́n ti cannibal. Ọmọ àlè lórí ló ti kò bí. Ọmọ àlè náà bẹ́ẹ̀ tí kò gbọ́ o.
Ah, báwo ni? Honorable ńkọ́?
Àwọn wà nílé.
Ó dàbí kò mọ ojú ẹ dáadáa.
Bẹ́ẹ̀ sà, wọ́n ní àlejò ni, so wọ́n sáré excuse me.
Oh, okay. Honorable. Bàbá ògbólógbò. Ó tún di. Ah! Ó gbé nǹkan mi ìṣẹ́nu wúyẹ́. Kò yẹ káwọn èèyàn mọ̀ lè ṣiṣẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn o.
Ẹ̀wà ṣé ò sí nǹkan mi bẹ̀ látàárọ̀? Ṣé bí kókó ra kọ́ńdọ̀ tá a máa fi ṣe wọn tá a máa ṣe ni? Omi ẹ kó dẹ̀ gbé. Ọlọ́run bàbá ní bàtọ́ ọmọ ìjẹ́ kó máa gbé fóònù kẹ́ kò gbé o. Àbí irọ́ àti ṣe pé kò ṣe rí. Ẹ kò tó rí. Ah. Switch off. Switch off báwo náà? Kí ló ń ṣe? Ọlọ́run máa ní bàtọ́ ọmọ ìjẹ́ kó máa bọ̀ máa bọ̀ máa bọ̀ ibikíbi tó bá wọn máa bọ̀. Ah! Tí ilé fún mi tí mo wà yìí ń dá bí nǹkan yìí.
Yeah, good day. Good day. Ẹ jọ̀ọ́, Honorable Pius Labi.
There are times to talk and time to shut that mouth.
Yeah, All right, no problem.
There are times to talk and time to shut that mouth. Everybody join me and sing. There are times to talk and time to shut that mouth. There are times to talk and time to shut that mouth.
Good day, sir. Yes, sir. We are from the state CID.
There are times to
DPO ló rán wa sí wọ́n ní ká fún yín ní invite.
That mouth. There are times to talk and times to shut that mouth. Aginjù ìbẹ̀rù láyé jẹ́ o, ọ̀rẹ́ mi.
All right, sir.
Yes, sir. Thank you.
Má ṣe bo bokúbo mọ́ra, gbóhùn sókè. Wọ́n ní kó sọ̀rọ̀ sókè ọmọ. Ṣe bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ni bá dákẹ́ láyé. Tara rẹ̀ á bá dákẹ́ o. Bá ilé sọ̀rọ̀ ní bẹ̀rẹ̀ kínní kan o. Ẹnu mi kọ́ lẹ́ ti gbọ́ yẹn o. Àwọn ìkókò ń bẹ lóde o. Ọmọ mi tẹ́tí gbọ́ o. There are times to talk. Àwọn ajẹranjẹgungun. That mouth. Wọ́n ń bẹ, wọ́n ń bẹ lóde. There are times to talk.
Pure blackmail.
To shut that
Can anybody in this world say that I, èmi rape o, àwọn èkó ní àbá ìrówó rà? How can anybody even come to you to say a thing like that? O dey believe. Wọ́n náà wá ń gbé látàbọ̀.
Kò ṣe pé mo believe, sir. Ẹ ó kàn jẹ́ pé ọ̀dọ̀ mi bí ló ti report ni, but lẹ́tà tẹ̀ ń wò yẹn, òkè ló ti wà.
Orí ẹni tó wá látọ̀dọ̀ ẹ̀ látòkè orí ọ̀pẹ kò mọ̀ mí ni. Just for one phone call like this, 10 women á dúró síwájú mi.
Èmi gan wò pé ṣọ́wọ́n epo ni àbí àìrówó rà obìnrin. But
Who is that person? Ta lẹ́ni yẹn gangan tó ní èmi o, ń rape o? Who?
There are times And time to shut that mouth.
I am the person.
There are times to talk and time to shut that mouth. Everybody join me and sing. There are times to
Ibo ni èmi pẹ̀lú ẹ̀ ti pàdé tàbí láì àti mo fi rape ẹ̀? Mo rape ara ẹ̀ aṣẹ
There are times to talk and time to shut
Kí ló pa wá pọ̀ tí a fi máa wà ní orí bẹ́ẹ̀dì kan náà tí máa fi Ìwọ ló fẹ́ lò.
There are times to and time to shut that
Ìwọ làwọn enemies yẹn ní politics. Àwọn enemies mi nínú politics.
There are times
Àwọn enemies nínú politics ló ń lò.
Shut that mouth.
Olùwà gbọ́ pé kò yẹ kó jẹ́ tó máa lò against
Aginjù ìbẹ̀rù láyé jẹ́ o, ọ̀rẹ́ mi.
You are in trouble. Prove it.
Má ṣe bo Mọ́ra, gbóhùn sókè.
Prove it pé èmi o.
Wọ́n ní kó sọ̀rọ̀ sókè ọmọ.
Yes, I want the proof.
Ṣe bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ni bá dákẹ́ láyé.
I want the proof.
Tara rẹ̀ á bá dákẹ́ o. Bá ilé sọ̀rọ̀ ní bẹ̀rẹ̀ kínní kan o. Ẹnu mi kọ́ lẹ́ ti gbọ́ yẹn o. Àwọn ikọ̀. There are times to talk and time to shut that mouth. There are times to talk and time to shut that mouth. Everybody join me and sing.
Ẹ̀yin náà mọ̀ pé it's not just child abuse tó máa tẹ̀ ní kó dá yín lẹ́jọ́. You actually raped me. Rape. Ẹ mọ age mi gbà yẹn. Ó máa ṣe wọ́n primary school.
Aginjù ìbẹ̀rù láyé jẹ́ o.
Ṣe bẹ́ẹ̀ ni ẹ fẹ́ evidence?
Ọ̀rẹ́ mi.
Òun lélẹ̀, so kí lẹ rí sọ sínsìn?
Má ṣe bo bokúbo mọ́ra, gbóhùn sókè.
Yes.
Wọ́n ní kó sọ̀rọ̀ sókè ọmọ.
Ẹ̀yin sọ̀rọ̀, ẹ báyé tèmi jẹ́, ẹ̀yin sọ̀rọ̀ political career.
Tara rẹ̀ á.
Èmi tó yẹ pé ní sí ti máa ń fẹ́ yàn, ọ́ máa ń irritate mi ni.
Sọ̀rọ̀ ní bẹ̀rẹ̀ kínní.
Ẹ mọ iye ọkùnrin tó ti kọjá lára mi ni.
Kọ́lẹ̀ ti gbọ́.
Ẹ wọ́n sọ̀rọ̀ political career ń sìn. Ìkà nìyí, ọ̀dájú nìyí, ṣe mọ̀ bẹ́ẹ̀ ṣá.
Ọmọ mi tẹ́tí gbọ́. There are times to talk. Àwọn ajẹranjẹgungun that mouth. Wọ́n ń bẹ, wọ́n ń bẹ lóde. There are times to talk and time to shut that mouth.
Tó bá yẹ pé tó bá wọlé náà ni position kan ló fẹ́ dì mọ́, ó máa fún ẹ. Ó ní láti máa ṣe gbogbo elépo. Look at you.
Ìbùwàdà jiná ń bẹ lọ́kàn ọ̀pọ̀ ẹni tí wọn kò lè bẹ́ nìkẹ́ni sọ.
Ṣé ó fẹ́ kí ọ̀rọ̀ ẹ̀kọ́ ló máa wọ kí everybody máa sọ pé orí ọmọ tó ń rí iye tó bá fẹ́ ni kò sọ.
Ènìyàn ló kẹ́sìn Ẹṣin òní
Excuse me. Do I look like I care? Kí ló kàn mí kan internet? I'm talking about my life here, sọ̀rọ̀ internet. Ṣẹ́rí o, àwọn ọ̀bàyéjẹ́ bíi tiyín, àwọn èèyàn burúkú bíi tiyín tó jẹ́ wípé tó bá rí ọmọ kékeré ńlẹ̀, wọ́n máa bá sùn ni because they are perverts. Ọkùnrin máa ṣe tiẹ̀, ó máa bá ọmọ kékeré obìnrin sùn. Obìnrin máa ṣe tiẹ̀, obìnrin àgbàlagbà, àwọn ìyá ó máa bá ọmọ kékeré ọkùnrin sùn. Ẹ wá wò pa ayé àwọn ọmọ ẹ máa jà létà. Kò lè dáa.
Torí ẹ̀ mo ìfẹ́ báyé gbogbo yín jẹ́, ẹ̀yin ìkàbí ilé, ẹ gbọ́dọ̀ máa lọ sẹ́wọ̀n. Tí mi bá fi yín jókòó, inú mi ò lè dùn. Inú mi ò lè dùn, mi ò ní life tèmi. Ó dẹ̀ ń pẹ́ yín ò mọṣẹ́ tẹ̀ gbà bí. Ṣe rí àwọn tó wà lókè yẹn tó gbéṣẹ́ fún yín, tẹ́ bá tètè ṣiṣẹ́ yín, àwọn ni mo máa pè.
Madam,
Farabalẹ̀ náà, ló fẹ́ sọ̀rọ̀. Name your price now.
Please, it's okay. Madam, ẹ má worry. I'll do the needful.
Better.
Ẹ need láti lọ sí òkè rárá, kò necessary rárá.
Bẹ́ẹ̀ni ṣú ti gbàgbé o.
Hello?
Ẹ̀yìn oko kò gbàgbé.
Report to my office immediately.
Ọ̀la Pẹ́ mọ́.
Immediately. Ah,
Ọ̀la kò pẹ́ mọ́ o.
Níbi tí
Ọ̀la kò pẹ́ mọ́ o.
Mi rò pé má lè lọlé o.
Ṣàmà kíyèsí òní. Ńbẹ ni oṣù ti gbàgbé.
Sọ alẹ́ mi ò ní lọlé. Ah, ìdí lọ I feed this one, I feed eléyìí náà. Of course. How can you tell me that? Níbi tí mo sọ pé mò ń lọ, mò ń bọ̀, pé kí n kàn débi báyìí, kí n bá ẹ sọ̀rọ̀ tọmọ tìyá, kí n padà sílé.
Honourable, ọ̀rọ̀ yìí ti kọjá.
Àwọn iṣẹ́ eré ní kí ló ń sọ? Ọ̀rọ̀ wo ló kọjá ní ọmọ tó máa pèsè kọ̀rọ̀, tó máa bá sọ̀rọ̀, tó máa sọ gbogbo nǹkan tá ní fún nílẹ̀, 20 million wà.
Ẹ nà á máa ti bẹ̀rẹ̀.
Tó máa bá sọ̀rọ̀ wá sọ kábàkábà ọ̀tẹ̀ ní Yóò kọ́ ní.
Ẹgbọ́n tó sọ.
Ẹ wo aṣẹ́ mọ̀kọ́ tẹ̀ ń ṣe ni. Ṣé ẹ fẹ́ ṣiṣẹ́ yín àbí ẹ̀ níṣẹ́ ṣe?
No, no, no. Àwọn boys kan dá.
Kí ló ní ká ṣe fún kọ́tọ́ káwọn boys
Kò dé ní price ẹ̀ náà.
Please, please, níbi tó dé dúró, ẹjọ́, ẹjọ́.
Name your price, name your price. Name your price, name your price.
There are times to talk and time to shut that mouth. There are times to talk and time to shut that mouth.
Ṣé ọkọ mi náà
Everybody join me and sing.
Mistakes pátápátá, àwọn náà ti learn one or two lessons.
In fact, ìgbà tí èmi bá wọn sọ̀rọ̀, ó fi dá mi lójú gbangba gbangba pé àwọn gan regret nǹkan tí wọ́n ṣe, àti pé wọ́n jẹ́ kó yé mi pé ìgbà yẹn, ìgbà tó ti pẹ́, ìgbà kékeré, táwọn náà gbúdọ̀ dánrú aṣọ orú ẹ̀ṣọ́ rẹ̀ wọ́n ní irú èjì tán wà yìí. Ẹ wo Precious, jọ ń torí Ọlọ́run ọba, release chief kúrò nínú àhámọ́ tán wà yẹn. Tó bá ti kúrò nínú àhámọ́ ti tán, wo a máa máa ṣe bí tọmọ tìyá lọ padà ní ṣó ti yẹ.
Jẹ́ o, ọ̀rẹ́ mi.
Sorry, I can't.
Ah.
Má ṣe bo bokúbo mọ́ra, gbóhùn sókè, wọ́n ní kò sọ̀rọ̀ sókè, ọmọ ṣe bẹ́ẹ̀ ni.
Àwa tá wà láyé là ń bẹ̀ yìí, fi mọ́mì tó ti kú lẹ̀, kò sẹ́bẹ̀ kankan tó fẹ́ wá bẹ́ẹ̀ náà tẹ́lẹ̀, àwa tá a jáláyè náà la lè bẹ́ẹ̀.
Bẹ̀rẹ̀ kínní kan o, ẹnu mi kọ́ lẹ́ ti gbọ́ yẹn o. Àwọn ìkókò ń bẹ lóde o, ọmọ mi tẹ́tí gbọ́ o.
Ara nǹkan tá à ń sọ náà, ẹ máa fọwọ́ lágbọ́nyàn lójú gbogbo nǹkan, owó, owó, owó. Ẹ má bìí pẹ̀lẹ́ fi owó ṣe everything. Ẹ wo, mi ò ní ṣe, mi ò dẹ̀ ní ṣe ni ẹ lè kú síbẹ̀ kọ̀ọ̀kan.
Wo, get out of here, my friend. Get out. Tó bá máa ṣe tínú ẹ̀, ṣe tínú ẹ̀ jèrè. Kí ló ṣe tán bẹ̀ tó ń lè ṣọ wèrè? Ah, tínú ẹ̀ wo ló fẹ́ ṣe? Ṣé ó lẹ́mìí olówó ni? Àbí tó lówó bá fi dá lára, ṣé òun lè ṣe kankan fọlówó ni? Torí pé à ń wò pé kó má wò kó má dàrú náà mà ní gbogbo ilé ìtàfin bẹ̀yìn.
Tí wọn kò lè bẹ́ẹ̀ nìkẹ́ni sọ.
Who is she?
Ìjọ tó lọ, ẹ má jẹ́ ká ṣe ọ̀rọ̀ yìí báyìí, ẹ má jẹ́ ká jáde mọ́ ọmọ yìí, àfi ká máa mọ bá ṣe máa máa tù nínú, tá máa máa pẹ̀tù sí inú ẹ. Tá bá ní pé ká máa jáde mọ́, ká máa ranjú mọ́, àbí ká fọwọ́ ọpá ká fi mú ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí máa bàjẹ́ ju bá ṣe lérò lọ.
Ẹ wò, torí political ambition chief tẹ̀lé mi rò, ẹni ẹlẹ́ni tó ti wọlé primary, kó má lọ wá fi ilé ìtánìṣe image wọn. Ẹ mọ̀ nǹkan tá a máa ṣe, mo mọ̀ bí màá ṣe handle Precious. Ẹ wo, madam, ẹ fọkàn balẹ̀. Ẹ bá ti dé station, ẹ sọ fún chief ẹni pé kí wọ́n fọkàn wọn balẹ̀. Mo mọ̀ bí màá ṣe handle rẹ̀. Tí ò bá gbà lẹ́rọ̀, yóò gbà lélẹ̀.
Ohun gbogbo lásìkò wà fún o.
Kò sí wàhálà, mo trust yín, mo trust yín. Ẹ fọkàn yín balẹ̀, ẹ jẹ́ kí n pa yín lẹ́sẹ̀ lábẹ́ nídìí nǹkan kan.
Sir, nǹkan tó ń try láti sọ ni pé òun ò mọ nǹkan tí òun ṣe láti deserve sack letter, that she needs an explanation.
Oh.
Yes, sir.
Okay.
So, mi lè wrap orí mi around anything. Mi lè sọ pé nǹkan báyìí ni mo ṣe. I've been devoted in this office, so mi ì tiẹ̀ lè sọ pé nǹkan báyìí ló lè fa sack letter, sir. Kí ni mo ṣe, sir? Tó bá lè explain for me.
Kí n tù ní kí n lámọ̀ rí orí ẹ̀ ni.
Oh, ó fẹ́ gbọ́ àbí? Okay, no problem. Precious.
Sir.
Go back to the police station. Lọ withdraw case tó wà láàrin ìwọ àti Chief Pius, kó dẹ̀ remain in company. Or else you can leave.
There are times to talk and time to shut that mouth.
Kò tó torí.
There are times to talk and time to shut that mouth. Everybody join me and sing. There are times to talk and time to shut that mouth.
Hey.
There are times to talk and time to shut that mouth.
Precious, Oga. Precious.
There are times to talk
Bó ṣe ń lọ yẹn, kò ń ṣe pa máa di ọ́fíìsì mú nìkan o. Ó máa kúrò lọ́fíìsì yìí. Tó bá ṣì insist pé orí case yẹn náà ló máa wà, ó máa tún kúrò láyé tó bá ṣọ́ra. Torẹ́ni tó bá ju ni lọ, ó máa ju ni nù. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, nígbà tálágbára ń bẹ fà á tó ránṣan, níbo ló máa já sí? Ẹ fàyà ọ̀dẹ̀ òrí bó ṣe rí, ó dàbí eégún kan tán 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 worship ń sẹ́yìn. Ológbòjò, idiot.
Ah, so wọ́n feel pé nǹkan tó deserve ní sack letter. Ládùúrọ̀ ọ̀rọ̀ bàǹtàbàǹtà tó ṣẹlẹ̀ yìí, tó yẹ kán ṣe continue láti máa bẹ̀rẹ̀, bóyá o tiẹ̀ ṣe máa gbọ́ ẹ̀bẹ̀ wọn. Jọ sọ fún mi, tó bá yẹ pé ọmọ tí wọ́n bí nínú títí wọn ní irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí, ṣé wọ́n máa kàn ní pé kó dákẹ́ ni?
Kò tiẹ̀ yé mi. Ṣé mo pé èèyàn burúkú ni máa yẹn ṣá? Èèyàn burúkú lọ̀gá mi yẹn o. Pẹ̀lú bí mo yẹn serve wọn tó, pẹ̀lú bí mo yẹn fi ara ṣiṣẹ́ tó ní ọ́fíìsì yẹn. Ẹ wá believe pé sack letter ni mo deserve. Lẹ́yìn ìgbà tó jẹ́ wípé àwọn ló ṣẹ̀ mí. Àwọn èèyàn burú o.
Ó ga ò bọ́. Babe, ìwọ gan-an, gbogbo orú nǹkan báyẹn ṣẹlẹ̀ nígbà yẹn, ó yẹ kó ti pe mumsy kó explain fún wọn, kóun náà mọ nǹkan tó ń go through, bóyá àwọn náà máa mọ nǹkan tóun náà lè ṣe sí i. Ó yẹ kó ti pè wọ́n náà.
Òótọ́ dẹ̀ nìyẹn o. Tó bá yẹ pé o ti sọ̀rọ̀ at the right time ni, ó possible kí gbogbo eléyìí má ṣẹlẹ̀ ń sìn o.
Kò ṣe pé kò wù mí kí n open up. But ìgbà tó jẹ́ wípé anytime tí máa ti fẹ́ sọ, màá máa rántí nǹkan tí wèrè olórí burúkú yẹn sọ tó máa sọ fún mi pé òun máa pa mí tí máa sọ fún anybody ni. Jọ ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Èmi tó yẹ pé ọmọ kékeré ara mi ni mí. Ọmọ kékeré ara mi ni mí. Gbẹ̀mí báyìí tí máa sún wọn pé kí n tiẹ̀ wò bí àwọn lè ní àyà láti sọ fún mọ́mì. Àwọn ogun ráyè tèmi, ṣáwọn tó máa ti kiri ọjà lọ. Wọ́n á fi mí síbi kan máa kiri lọ kán tó dé ìgbà tó bá yẹ ká sọ̀rọ̀ àní ráyè sọ̀rọ̀.
O máa ní láti pick ara ẹ up ni o máa ní láti start from the scratch. Ó ti yẹ, because o kò ṣáà lè jókòó báyìí kò máa wúra ẹ̀, and I'm sure pé máa yẹn ní police station tó wà yẹn, ibẹ̀ ló máa kú sí.
Àmín o.
Because ah, very wicked. Ah, báwo ló ṣe máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún ẹ?
Babe, ìwọ ni kó kóra ẹ gírí. Kúrò níbi iṣẹ́ mi kò ń ṣe kúrò láyé o. Nǹkan tó wà important nísìnyí ni wípé man yẹn kò gbọdọ̀ lọ láì má jẹ ìyà ẹ̀ṣẹ̀.
Àwọn èèyàn burú o. Ah ah, ẹ ṣe mí ní kà, ẹ tún sack mi.
Sorry. Have your seat. Sorry. So, I would like to be your solicitor.
How?
Because I'm a barrister.
Are you pulling my legs?
Of course I'm not. I just wanted to be sure because mi mọ̀ bóyá o nífẹ̀ẹ́ mi and mo kàn fẹ́ mọ̀ bóyá o nífẹ̀ẹ́ mi so that màá lè prove ara mi fún ẹ kó dẹ̀ mọ̀ bí mo ṣe jẹ́. That's why I've been quiet about it. I never want to talk about it.
Thank you so much. Thank you.
Yeah. So, I want you to believe that I actually love you and I hope we win this battle together.
Oh, thank you so much.
Yes,
I love you. I love you so much.
I love you too. I understand. I understand. I don't want to be scared. Ṣé you believe me now?
Sure, I Yes.
Are you sure? I'm actually so happy. And Ọ̀rẹ́ mi.
I don't even know. But ṣe rántí ní òru ọjọ́ yẹn tí ibi tó jókòó sínú àlẹ́ tí mo ti ń so I was.
Ṣé rí wọ́n báyìí?
No, kì í ṣe bẹ́ẹ̀ ro.
Babe, I'm not like that, okay?
Kò má di pé màá tún wá wá ìmú tán, màá tún wá di pé.
No, èèyàn tó fa ogbó kìíní at least.
So tí mo bá wà in mood nsìn, kò sí problem. Àlejò wà in mood àbí? I just
Ọmọ mi tẹ́tí kọ́. Àwọn ajẹranjẹgungun. Wọ́n ń bẹ, wọ́n ń bẹ lóde. There are times to talk and times to shut that mouth. There are times to talk and times to shut that mouth. Egbò àdá jiná ń bẹ lọ́kàn ọ̀pọ̀ ẹni tí wọn kò lè bẹ́nikẹ́ni sọ. Ènìyàn ló kẹ́ṣin lóró, ẹṣin oníkà o. Ẹṣin was a gentle animal. Ọmọ adarí wọnú wọn sọ ọ́ di káníbà. Ṣèbọ́mọ àlè lórí inú tí kò bí. Ọmọ àlè náà bẹ́ẹ̀ tí kò gbọ́ o. Ọ̀rọ̀ yìí ta kókó gidi gan-an.
There are times to talk, shut that mouth.
Ndanda kundere, Marian dansundere.
There are times to and times to shut that mouth.
Times to Ìgbà tó tọ́ ló yẹ ká ṣe nǹkan
There are times to